Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Is another breaking news in Kano, Sabongari. Kí ni a fẹ́ sọ wípé ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Lóòótọ́, wọn ò tí ì sọ̀rọ̀ nípa ohun tí ó ṣẹlẹ̀ yìí, àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ti fojú hàn káàkiri àwọn social media wípé lóòótọ́ ni ẹ̀rọ adúgbàwù.
This is happening now in Enugu Road. Warri Road. This is what happened now.
Ó dún ní Sabongari. Ibo gan la ń pè ní Sabongari? Ibi tí àwọn àjòjì wà lọ́pọ̀lọpọ̀ yanturu, àwọn bíi Yorùbá, Ìgbò àtàwọn elédè míì, ibẹ̀ ló ń pè ní Sabongari. Kí ni ohun tí ó ń ṣẹlẹ̀ gangan nílẹ̀ Haúsá? Kí ni nǹkan tí àwọn Haúsá fẹ́? Kí ni nǹkan táwọn Fúlàní fẹ́? Kí ni ohun tí wọ́n fẹ́ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà ṣe? Èmi ò bá rọ ìjọba àpapọ̀ pé kó tètè gbégbèsè lórí àwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí, torí wípé ẹ̀mí tó ń jáde lójoojúmọ́ ní Nàìjíríà yìí ti ń fẹ́ máa pọ̀ jù. Ẹ já ronú jinlẹ̀, torí wípé nígbà tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ tí ò sí gbèsè, tó ò jẹ́ sí ọ̀nà àbáyọ, ṣé àwọn ọmọ èèyàn fúnra ara wọn bíi àwọn Ìgbò àbí àwọn Yorùbá àbí àwọn ẹnikẹ́ni, ṣé wọn ò ní fẹ́ gbègbèsè fúnra lára wọn? Tàbá ní kírú nǹkan báyìí máa ṣẹlẹ̀ lójoojúmọ́ láì má sí àtúnṣe, ó máa dá wàhálà, ìdààmú sílẹ̀ láàárín gbogbo wa ni. Tá a bá wò ó, Yorùbá Nation ti ń pariwo wípé àwọn fẹ́ lọ kó fáwọn ní òmìnira láti kúrò ní Nàìjíríà lápapọ̀, torí wípé wọ́n nígbàgbọ́ wípé bí Nàìjíríà ṣe ń lọ yìí kò lè so èso rere fún ẹnìkankan. Ó ń fi àpẹẹrẹ hàn lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n ti mú Nnamdi Kanu, wọ́n ti mú un sáhàámọ́, wọ́n ti rọ́ irọ́ oríṣiríṣi sí olóyè Sunday Ìgbòho Òòṣà. Wọ́n ní wípé ó ṣe àwọn nǹkan kan oríṣiríṣi, ó ṣe wọ́n ṣàkẹ́sùn sí lẹ́sẹ̀, wọ́n balẹ̀ jẹ́, wọ́n bọ̀nà jẹ́. Ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú. Èyí tó ṣẹlẹ̀ ní Kánò yìí, ó bani lójú jẹ́ gọjọjọ, ó bani nínú jẹ́ jọjọ, débi wípé àwọn ọmọ ilé ìwé, wọ́n pa wọ́n, ṣe ìpalára lóní gidi. Àwọn tó kúkú ẹ̀mí sùn. Kí ló dé tá à ń fara, tá à ń fi, tá à ń fi, tá à ń nira wa lára? Kí ló dé tá à ń ní ara wa lára torí Ọlọ́run? Ẹ má máa gbọ́ bó ṣe ń lọ lórí ètò yìí, lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Kánò. Ẹ ṣé.
What idea of the school before? But I know say plenty school dey inside here. They say people still dey there where they. Ọ̀la onye ọbụla si ebe a pụọ, ndị ole ga-ebu isikolo okwute anọ dị. Oh, sorry. This Aba Road, by Court Road. Where they just throw bomb now. They just throw bomb now, now, now at school. As you can watch, a lot of people here very well. You can see building collapse. Building collapse. Many people is inside here now. Yeah. This is Sabon Gari Kano.
Bomb blast. Court Road. Court Road by Aba Road.
Many children This country, many things don't happen.
Bomb blast now. So many people are there.
Oh,
Look around. God have mercy on us. God have mercy on us.
Serious bomb blast.
Children that is here is much. Children.
System of bomb blast in Kano. Aba Road by
Fridge ya bịa nọ ya nwaanyị ebe a na-akụ aka na-eti.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.